Àwọn aṣòfin Èkó sunkún gidigidi níbi ètò ìdágbére fún ọ̀kan nínú wọn tó kù sí Jóòsì. Yorùbá bò wọ́n lọ́jọ́ ikú là á dèrè, èèyàn ò sunwọ̀n láàyè. Kò sẹ́ni tí yóò wà nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin Èkó lọ́jọ́bọ́ tosidee ọjọ́ 16 oṣù kọkànlá yìí lásìkò ìjókòó àkànṣe tí wọ́n fi ṣèrántí ọ̀kan lára wọn tó dolóògbé lójijì, Ọ̀nàrẹ́bù Abdulsobur Ọláyíwọlá Ọláwálé, táwọn èèyàn mọ̀ sí Omìtìtì, títọ̀hún kò ní í káàánú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yìí. Níṣẹ́ ni wọ́n ń wa ẹkún mu bíi ọmọdé tí wọ́n sì ń fi bí ikú ọkùnrin náà ṣe ká wọn lára tó hàn. Olóògbé yìí àti ọ̀pọ̀ lára àwọn aṣòfin ẹlẹgbẹ́ rẹ̀ ọ̀hún ni wọ́n jọ wà papọ̀ lálẹ́ ọjọ́ Àìkú Sannde ọjọ́ 13 oṣù yìí, ìyẹn ọjọ́ 2 ṣáájú ikú rẹ̀, níbi ayẹyẹ àkànṣe kan tí wọ́n pè ní Surprise Birthday Party tí wọ́n ṣe láti fi ṣàpọ́nlé olórí ilé-ìgbìmọ̀ asòfin ọ̀hún, Ọ̀nàrẹ́bù Mudashiru Ajayi Ọbaṣà, fún ti ayẹyẹ ọjọ́òbí 50 ọdún rẹ̀. Òtẹ́ẹ̀lì kan ní Victoria Island lérékùṣù Èkó lọ́hùn-ún lẹ́tọ̀ náà ti wáyé. Olóògbé yìí sì wà níbẹ̀. Wọ́n jọ jẹ, wọ́n jọ mu, wọ́n jọ ṣàríyá títí dalẹ́ pátápátá ni kí wọ́n tóó gbéra lọ́jọ́ kejì láti lọ́ọ́ wọ bàálùú tí yóò gbé wọn rèlùú Jos nípínlẹ̀ Plateau, níbi tí wọ́n ti fẹ́ẹ́ ṣíde ètò ìpolongo ìbò ààrẹ fún olùdíje ẹgbẹ́ All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bó ṣe kù díẹ̀ kí wọ́n parí ètò pọ̀pọ̀ṣìnṣìn lọ́jọ́ túṣídéé ọ̀hún ní ikú àlùmùǹtù yọ kẹlẹ́ wọ àárín wọn. Òjijì lọkùnrin tí wọ́n ló ń ta kébékébé náà ṣubú lulẹ̀ nígbà tí wọn yóò sì fi ṣáájú ẹ̀ tí wọ́n dù ú délé ìwòsàn léyìí tí kò ju ìṣẹ́jú díẹ̀ lọ, àkùkọ ti kọ lẹ́yìn ọmọkùnrin. Ọjọ́ kejì ni wọ́n gbé òkú rẹ̀ padà sẹ́kọ̀ọ́ tí wọ́n sì sin ín nílànà ẹ̀sìn mùsùlùmí sí ìtẹ́kùú Ebony Vault tó wà nìkòyí. Kí wọ́n tóó yọ orúkọ aṣòfin náà kúrò lórí àga tó máa ń jókòó sí tí wọ́n sì yọ ẹsẹ̀ rẹ̀ lẹ́gbẹ́ gẹ́gẹ́ bí àṣà wọn tírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, àwọn aṣòfin náà kọ́kọ́ dúró ìdákẹ́jẹ́ oníṣẹ́jú kan fún olóògbé yìí. Lẹ́yìn náà ni wọ́n pàrọwà sí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú láti ṣèrànwọ́ iṣẹ́ àti ẹ̀kọ́ ọ̀fẹ́ fáwọn ọmọ méjì tí Ọláyíwọlá fi sáyé lọ. Wọ́n ládìyẹ kì í kú ká dẹ̀yìn ẹ̀ nù. Lẹ́yìn èyí ni ọ̀kọ̀ọ̀kan wọn sọ̀rọ̀ lórí ìgbé ayé aṣòfin yìí. Ọ̀rọ̀ ṣe ni wò ká lè mẹ́ni tó fẹ́ ni. Pẹ̀lú ìkorò ojú ni kálukú wọn fi sọ̀rọ̀. Ọ̀pọ̀ ló gbìyànjú láti má ṣe bọkùnrin jẹ́, ṣùgbọ́n nígbà tó yá wọn kò lè mú un mọ́ra mọ́. Wọ́n bú sẹ́kún bí wọ́n ṣe ń ròyìn àjọṣe wọn pẹ̀lú olóògbé Ọláyíwọlá àti bí ikú rẹ̀ ṣe jẹ́ àgbọ́sọgbànú fún wọn tó. Olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nílé aṣòfin náà, Ọ̀nàrẹ́bù Sanai Agunbíadé, ní áńgẹ́lì kan téèyàn fura sí ni aṣòfin tó pẹ̀yìndà yìí. Bó ṣe kù díẹ̀ ká gbéra ìrìn àjò wa lọ sí Jos, ẹ̀fọ́rí kan ṣe mí, mi ò tiẹ̀ sọ fún un, àmọ́ ó kàn fura pé nǹkan kan ń ṣe mí ni. Bó sì ṣe mọ̀ báyìí, gbogbo àjò tó yẹ ló ṣe fún mi, kò sinmi títí tára fi tù mí. Ó tiẹ̀ ń sọ fẹ́nìkan lórí fóònù pé kílẹ̀ ọjọ́ kejì tó mọ́ òun máa tètè padà sékòó ní tòun tá a bá ti parí ètò tá à ń lọ ṣe lọ́hùn-ún. Nígbà tá a sì débẹ̀ náà, a jọ wà papọ̀ ni, a jọ ń lọ tá a jọ ń bọ̀ ni, a jọ ń ṣe gbogbo nǹkan ni. Kò tiẹ̀ sí àpẹẹrẹ òjòjò tàbí àárẹ̀ kan báyìí lára ẹ̀, èèyàn ò sì lè ronú ikú sí i rárá, gẹ́gẹ́ bó ṣe wí. Ọ̀nàrẹ́bù Victor Àkàndé ní tiẹ̀ sọ pé èmi ni mo pe Omìtìtì lórí aago pé ó ti yá o, kó jẹ́ ká pàdé ní ẹ́ẹ́pọ̀ọ̀tù. Èmi àti Ọ̀nàrẹ́bù Jídé Ìdímọ̀gù la jọ wà nígbà yẹn. Mi ò lè gbàgbé bó ṣe ń rán mi létí pé kí n má gbàgbé láti mú àwọn oògùn mi dání o, tó tún ń fi ibi tí màá ti ra omi hàn mí. Ìgbà tí ọ̀kan nínú wa ní ìṣòro láti gba ìwé àṣẹ tá a máa fi wọ bàálùú tí wọn ò fún un ní boarding pass, kíá ló ti ṣèrànwọ́ tó sì bá ẹni yẹn gbà á. Bẹ́ẹ̀ làkàndé sọ tomijé-tomijé. Lẹ́yìn èyí ló bẹnu àtẹ́ lu àwọn gbọ́yìísọ̀yìí ẹ̀dá kan tí wọ́n ń gbé irọ́ kiri nípa aṣòfin náà. Ó lóun gbọ́ ìròyìn òfegè kan níbi tí wọ́n ti fẹ̀sùn kan olóògbé náà pé onígbèsè ni, pé ó jẹ́ alága ìjọba ìbílẹ̀ kan lówó rẹpẹtẹ. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Ọ̀rọ̀ tí Ọ̀nàrẹ́bù Rotimi Olówó sọ nípa olóògbé náà tún mú káwọn èèyàn túbọ̀ soríkodò tí wọ́n sì mí kanlẹ̀. Lẹ́yìn tó ti sọ bí Ọláyíwọlá ṣe nífẹ̀ẹ́ àìṣẹ̀tàn sóun àtàwọn mọ̀lẹ́bí òun tó, ó ní àwọn òbí olóògbé yìí tètè kú, ó sì fẹ́rẹ̀ má gbọ́njú mọ̀ wọ́n dáadáa. Síbẹ̀ ó tiraka lọ́wọ́ ara ẹ̀, ó pebi mọ́nú láti kàwé títí tó fi làlùyọ. Ó ń palẹ̀mọ́ ayẹyẹ ìfọmọfọ́kọ tó fẹ́ẹ́ ṣe fọ́mọ ẹ̀ lóṣù Dísẹ́mbà ní ikú pajú ẹ̀ dé yìí.
Mo rántí pé inú bàálùú la wà tá a gbọ́ tí ikú àgbà ọ̀jẹ̀ òṣèlúbìnrin ẹgbẹ́ APC kan táwọn èèyàn mọ̀ sí Ìyá Oníyàn lẹ́kọ̀ọ́. Ọláyíwọlá yìí wà lára àwọn tó kọ hà ó lóun máa tètè padà tá a bá ti ṣetán ní Jos, torí òun gbọ́dọ̀ dé ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí náà láti lọ́ọ́ bá wọn dárò, láì mọ̀ pé òun alára tó ń sọ̀rọ̀ gan-an wákàtí díẹ̀ ló kù fún un lókè èèpẹ̀. Báyìí ni ọ̀kọ̀ọ̀kan àwọn aṣòfin náà sọ èrò àti àjọṣe wọn pẹ̀lú olóògbé ọ̀hún. Bákan náà ni wọ́n dúpẹ́ gidigidi lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Plateau Simon Lalong, tó jẹ́ alága ètò ìpolongo ààrẹ ẹgbẹ́ APC, fún àdúrótì àti ìfọmọnìyànṣe rẹ̀ látìgbà tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Bákan náà ni wọ́n kan sáárá sí olórí wọn Mudashiru Ọbaṣà àti Aṣíwájú Bọ́lá Tinubu, gómìnà Babájídé Sanwó-Olú, igbákejì rẹ̀ Ọbáfẹ́mi Hamzat àtàwọn ìyàwó wọn pẹ̀lú ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tó dìde ìrànwọ́ nígbà tíṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà wáyé. Wọ́n lẹ́ni tó ṣojú òtẹ́ni tó ṣẹ̀yìndé ni. Wọ́n wá tẹ́wọ́ àdúrà pé kọ́lọ́run fi èyí ṣòpin ikú òjijì láàrin àwọn, kó sì mú ìtùnú àti ìtura bá àwọn mọ̀lẹ́bí olóògbé Ọláyíwọlá Abdulsabur tó rèwàlẹ̀ àṣà lójijì. Faith Adébọlá ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.